Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
As you can see, this life, as you dey make am, make you dey run, make you dey run for people. The more you grow, run for people. You dey hear? Dem no want your success. You see, dem don shook me o. You dey hear? Na my nigga shook me. I no know wetin he shook me o. We don gather dey that time back in the days. Based on say I make am, I still dey help am. Ìyá ẹ̀ ó fúnyán lóyún. Ó bímọ, èmi mo kò sanwó hospital ẹ̀, mo ṣe kó mọ fún mi. Later come knack me, I no know, because of say dem dey beat my sister. You dey beat my sister. You no know say you don beat me? Eh? See, see my hand, superstar hand. The guy wey knack me here, I buy okada for am. I never collect am, I still dey here, I no collect shishi. The guy wey knack me here, see, this one, na because no be me dem dey fight o, dem dey fight my sister, dem wan kill my sister. Ọ̀tá lé daddy wọn. Mo ti, you know wetin dey vex dem? I don buy some land, some pieces land wey be say I don buy different kind land wey be say mo don ti ta gbogbo pieces ilé daddy wọn fún mi. Then I go do the foundation, I don dey do am, òun ló kàn wá láàdá, I go do am. Ṣé ń gbọ́? Màá mo ti ra gbogbo ilé yẹn pa, all the churches I don àwọn mo ti rà pa. So na him dey vex dem, dem wan kill me because I do go. No know say na Esau I do that time wey sell your father house for me. No know say na Esau wey sell gbogbo ẹ̀yìnkùlé daddy ẹ tó gé ta, gbogbo ẹ̀gbẹ́ daddy ẹ tó gé ta. Olúwa dẹ̀ ló nílẹ̀ o. Òun á sọ fún mi pé kínní, a dẹ̀ máa kọ́lé yẹn. Ṣó ń gbọ́? Àkótí later is a superstar, má worry. Ẹ mọ lọ, ẹ máa, ó máa kan rọ̀. Be like that, ẹ ti wá problem, ọlọ́pàá máa kọ́ anybody. Ẹ ní sùn. Tó bá, if you dey house wey dey fuck your wife, midnight, they go come. Kokoko. Wọ́n máa kọlẹ̀kùn, wetin make you fight superstar? I don buy everywhere, Guinea here. Oní mo ṣògo owó, when you say I do ritual, abeg, ẹ̀yin fans mi ẹ gbà mí, no be show money I dey spend. No be kwekwe bisa bisa, you dey whine Jesus. Tó bá wọn náà, you can do ritual, you do ritual, I go die, no do ritual, I go die. Wọ́n ti fún superstar lápá o. Inú gbogbo yóò ní dùn, inú amúlùdùn òdùn o. Ṣé ẹ gbọ́? Only God can settle this matter. Òye ti ṣẹlẹ̀, ọlọ́pàá máa kọ́ anybody. Ọlọ́pàá máa kọlẹ̀kùn yín o. Ṣé ẹ gbọ́? Mo fọlọ́ máa ṣẹlẹ̀ yẹn, máa bá yín bẹ̀bẹ̀. Ẹ ti fọ umbrella yín yà. Don't tear your umbrella wey cover you. Òjò máa pa yín. Yéyẹ, òjò máa pa yín. Don't tear your umbrella wey cover you. Okay now, o ṣe tuale láti 2020. O tún ṣe wọ 2021. O ṣe tuale wọ 2022. O tún wá ṣe tuale wọ 2023. O gbé tiẹ̀ ti bàjẹ́. You are gone. Yes, ọ̀rẹ́ ń lówó, ọ̀rẹ́ ń bubble, ọ̀rẹ́ ń lọ, ń travel. Why can't you? Ó máa gbà fọ́gà kò lè rọ́nà lọ ni. No be say na my sister una dey fight. You say you dey fight my sister. You, my Range Rover wey I park, Range Rover. You know how many billion go I use buy am? Say wan go knack am. Shey na my sister be Range Rover? Me wey I dey Gambia, Igbo Ibuku ni. Yes, na e just be like say you fight my mother. No know say you don fight me. Na as e be like that, ẹ ti wá problem, ọlọ́pàá máa kọ́ anybody. Ẹ ní sùn. Tó bá, if you dey house wey dey fuck your wife, midnight, they go come. Kokoko. Wọ́n máa kọlẹ̀kùn, wetin make you fight superstar? No be me dem dey fight o, dem dey fight my sister, dem wan kill my sister. I hear say dem dey ride my sister. See, the guy wey knack me, wey knack, I don't know wetin dem knack, be like say na cutlass wey knack for my head. See, I call Remi Aluko for am for him birthday. Remi Aluko, na me pay Remi Aluko. People wey be say you dey help, come, make you no dey stress your helper. But you no get God, I got God. You dey hear? I got grace. I believe in God. Ọlọ́run mi ni mò ń sìn, ọ̀nà ògùn owó ni mo ṣe. If na ògùn owó, go do your own. You do ritual, I go die. No do ritual, I go die. Na heaviness wan kill una career. Ṣé ẹ gbọ́? Locality àti heaviness. Ìyá ẹ ò jáde rí. You don't go outside. If you want to go far, o ní láti, if you want to grow, o ní láti go far. Go far away. If you want to, oh, jáde. Ẹ, una no comot now. Una dey see superstar. Ẹ tó ń fowó pè lọ́fẹ̀ẹ́ lófò, ẹ wá ń rí. Òun ńlá. Okay now, shey na me una fight? No be me una fight na. I see say una dey fight my sister. I need to package my sister, secure my sister. Ẹ tí ìbé mi jà o. Ẹ ṣáà rí i pé àpálápà ni mo gbà sá. I cover my sister.
I come from Gambia, come cover my sister. Superstar ni mi ò bọ́ ẹ̀ lè ride ẹbí mi. Ṣé ń gbọ́? No be say because I don blow now, I no fit fight for my family. Wait, you wan ride my sister? Ọlọ́pàá máa kó anybody. Ṣé ń gbọ́? Ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ rí. We are in big problem. You dey see? Superstar ti gbà pa o. Àmúnú amúlùdùn ọdún inú gbogbo yín gan ò ní dùn báyìí. Ṣé ń gbọ́? Ẹ ti dá wèrè sílẹ̀ o. Àwọn ọmọ Òkè Ọ̀sà area ọ̀tá lè dájú wọn. Mo ti, you know wetin dey vex dem? I don buy some land, some pieces land. Ó ti ṣẹlẹ̀ báyìí, ó yá. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀, ẹ ti bẹ́ o. Ẹ jẹ́ máa rí wèrè o. Ẹ̀yin náà máa wò tó bá yá, máa ní ọ̀pọ̀ ọmọ ìlú kò ní dá fọ́mọ àdúgbò. Ṣó ń wáìnì ni? You no see all those my àdúgbò boys wey be say if I dey go, I go spray money, dem go pack am. The one wey I go give money for pocket, one on one is allow o. Ìmí mo bá bọ́yàwó ẹ̀, mi bá dóyàwó ẹ̀ o. Ṣé you understand? Olóbùkún ní àwòsílẹ̀. Owó tó yẹ kó fi máa bọ́yàwó ẹ̀, ó lọ fi practice àlọ́ àwọn cultist àwọn ayé ẹ̀yẹ. Ó lọ ń fọ́n lóore burúkú. Wey money wey go dey help your life. You no understand, no get level. Ó ní ṣóyè. Ẹ okay now, ó ṣe tuale láti 2020. Ó tún ṣe wọ 2021. Ó ṣe tuale wọ 2022. Ó tún wá ṣe tuale wọ 2023. Ó gbé tiẹ̀ ti bàjẹ́.
Ọmọ ọlọ́lọ́mí o. Ìyẹ̀rú mọ́ ní bàbá bá rí ọlọ́lọ́mí ọmọ sùrà padà tí mo yóò lóko lẹ́nu. Èdè pẹ́pẹ́ tí mo sọ́fà lọ níjà ìbá kan. Ìgúnnugún ni mo rí lọ́jà ìbá wọn dásà àkẹ́ ìwúrọ̀ ẹ̀yà àkàlàmàgbò ni mo dé lọ́jà ìbá wọn dásà àkẹ́. Ọmọ ọlọ́lọ́mí ìyẹ̀rú ni mo rí lọ́jà ìbá wọn dásà àlàmí lápá. Ìyẹ̀rú òkè ni mo rí lọ́jà ìbá wọn dásà àlàmí lọ́bẹ̀. Ọmọ wọn ní kájọ làgbéra ńlẹ̀ òjijì òní lórí jẹ́ ẹ̀yà abẹ́ lọ́wọ́ ẹ̀ Portable ọmọ láàánú mi.
Sẹ̀kọ́ tó sẹ́rí ẹ̀. Ẹ̀yin tèmi ẹ̀ ní wálẹ̀, àkóbá ní Portable ọmọ lálọ́mí. Èmi nìkan of Africa, kí ni máa fàájà, kí ni máa kó fà, Adékúnlé tí, ìyá iná ṣá. Ìyá iná ṣá. Ìyá iná ṣá. Yẹ́wọ̀ àbúrò ibẹ̀. Àgbàrún sẹ́ta wọn tó máa fowó yanjú ọ̀rọ̀ ọ̀gá ìsì ẹ̀. Ẹ̀sùn olú ọmọ bàbá mi, God bless you. Anybody pray for that one? Òun ló máa fọ́ọ̀lù. Sẹ́ta wọn tó gbówó dání. Àwọn lọ́ní kí máa lọ sẹ́ta wọn àbúrò ibẹ̀, àbúrò ibẹ̀, Olúwa ló lówó, Olúwa ló nílẹ̀. Olúlu, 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 kálọ́ọ̀lù. Lóṣòdì, ọ̀gá mi ẹni wálẹ̀ lọ Tinubu. Ẹja ló ní bú. Ẹni bò fún Tinubu, ẹni sórí ibú àbó APC, wọ́n ti gbówó fún mi. Èmi gan mo ti gbówó dání. Wàhálà wàhálà. God bless you, Abidi Dodo. Èmi ni wèrè lórí ìdààmú àdúgbò. Sàtúnṣe. I believe in God with my full heart. So any disappointment is a blessing. Doctor said, ìyanu. Wọ́n lé mi bọ̀, wọ́n lé mi bọ̀, mo sáré wọnú mọ́ṣáláṣí, bóyá bàrà mo wọ ṣọ́ọ̀ṣì o. Ọlọ́run pè mí níjà o, ìyà tó jẹ́ bàbá kó má jọmọ, òun ló dífá fọ́mọ ìkà tó fi lọ join rich gang o. Jíjí tí mo jí, ire ló bá mi jí. Jíjí tí mo jí o, ayọ̀ ló bá mi jí. Ajé kó wá mi rí, kó wá wo pè mí o. Ẹ wo ojú la rí o, ọ̀rẹ́ òde nu. Mo yà bọ́ sí kọ̀rọ̀ o, mo bá lọ́wọ́ mi sọ̀rọ̀ wípé kó ṣe tèmi nílé o. Yé bàbá mímọ́, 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 mímọ́ o. Jẹ́wọ́ agbára rẹ nínú ayé ọmọ rẹ o. Olúwa ìyanu, ọba tí gbénú ọlá ṣògo. Wá wọlá ìyanu, lásìkò ìyanu, nítorí ìyanu kó wá sọ mí di ìyanu. Ìlà yìí o, jíjí tí mo jí, ire ló bá mi jí. Jíjí tí mo jí, ayọ̀ ló bá mi jí. Ajé kó wá mi rí, kó wá wò pè mí o. Ẹ wo ojú la rí o, ọ̀rẹ́ òde nu. Mo yà bọ́ sí kọ̀rọ̀ o, mo bá lọ́wọ́ mi sọ̀rọ̀ wípé kó ṣe tèmi nílé o. Ó wálẹ̀, God bless you. Ẹ̀yin tèmi ẹni wálẹ̀, sẹ́ta wọn tó gbówó dání. Èmi ní wèrè lórí ìdààmú àdúgbò. Dr. Sam.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.